Níbẹ̀ yẹn, ẹrù ẹ̀ ní tí ò ti tẹ́ ní. Farida, kí ló gbé dání? O ò lẹ́nu sọ̀rọ̀.
Ìtọ̀ ni.
Ìtọ̀, ìtọ̀ ta ni àti kí ni?
Ìtọ̀ mi ni.
Àti kí ló tún wà nú ẹ̀?
Period.
Period ẹ. Ìtọ̀ àti period ẹ ló wà nù tó gbé dání. Ibo ló ti gbé kèé jáde?
Ní toilet.
Inú bedroom mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí ke tí mo fi ń wẹ̀ ní bedroom rèé, o dẹ̀ gbé lọ síta, o tọ̀ sínú ẹ̀ àti ẹ̀jẹ̀ period ẹ̀. Kí ló fẹ́ fi ṣe?
Mi ò fi ṣe nǹkan.
O fẹ́ mix ẹ̀ mọ́mi táwọn ọmọ mi ń gbé lọ school, nígbà tó ti mọ̀ pé mi ni mò ń ta ló ń dáná oúnjẹ?
Ẹ̀yin.
Ta ló ń dáná oúnjẹ ńlé?
Ẹ̀yin.
Èmi. Ta ló ń wẹ ọmọ?
Ẹ̀yin.
Èmi ni. Iṣẹ́ wo ló máa ń ṣe nínú ilé tó jẹ́ pé nǹkan tí mo gbélé ẹ lọ́rùn ó pọ̀ jù?
Sí.
Kò sí. Lẹ́yìn kó o ṣe kí ni?
Oúnjẹ mo tí.
Ẹ́ lẹ́yìn kó o ṣe kí ni?
Mo TV.
Kó o wo TV. Very good. Gbogbo wa ni a ṣe kí ni? A ra àánú gbà. Ṣó ti yé ẹ? Gbà tí wọ́n mú ẹ dé December, ibo ni mo kọ́kọ́ mú ẹ lọ?
Ọjà.
Ọjà. Kí ni mo lọ rà fún ẹ?
Pant and bra.
Pant and bra. Ìgbà tó o dé tó láṣọ ló fún máa ń ṣe period, kí ni mo rà fún ẹ?
Pad.
Pad tó o bá fi ṣe period, ta ló máa bẹ́ẹ̀ sún níná?
Ẹ̀yin.
Èmi. Níjọ́ tí mi ò ráyè bẹ́ẹ̀ sún níná, ibo ló lọ dá sí?
Inú igbó.
Kí ló mú mi lé ẹ kúrò ní yàrá àwọn ọmọ mi?
Torí yàrá rùn.
Yàrá rùn. Nígbà tí ẹ̀jẹ̀ ṣe kí ni?
Tó ń rùn ní.
Ẹ̀jẹ̀ rùn nú ilé. Gbogbo bedsheet àwọn ọmọ, duvet, àsán kí ni?
Ẹ̀jẹ̀.
Àsán ẹ̀jẹ̀. Very good. Mo lé ẹ sí sitting room, kí ni mo ní kó máa fi sùn?
Ẹni.
Ẹni. Ṣó o gbé e? O tún ti padà wá sí yàrá. Ṣó o máa ń wẹ̀? Kí ló sọ fún mi níjọ́ tí wọ́n sọ fún mi pé ò kí ń fọyín?
Mo ní torí a máa ń rush jáde.
Onítorí a máa ń rush jáde. Bá a ṣe ń rush jáde 7:30 lákùúrò ńlé, èmi ò kí ń fọyín.
Mo máa ń fọ.
Àwọn ọmọ ò kí ń fọyín.
Mo máa ń fọ.
Kí ló dé tí wòó fọyín? Saturday, ṣó o wẹ̀?
Saturday mo wà.
O wẹ̀ tá a fi jọ lọ sákòbọ̀ lọ́jọ́ Sunday ẹ́?
Rárá.
Rárá. Ìgbà tá a tún dákòbọ̀, kí làwọn girama sọ fún ẹ?
Mo ní mo wà.
Wọ́n ní kó o lọ wẹ̀. Ṣó o wẹ̀ tá a fi kúrò ńbẹ̀? Rárá. Very good. Èmi ò kúkú parọ́ mọ́yàn. Aṣọ tí bá wọ̀ sọ́rùn kan ni wàá wọ̀ tó fi dórí pàǹtì tí mò ń wọ̀ sídìí. Oúnjẹ tí mò ń jẹ kọ́ ló ń jẹ.
Hello, mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ òun lẹ ti gbọ́. Farida, Farida, torí Ọlọ́run, Farida, má bayé jẹ́, má bọ̀run ṣe jẹ́. Ẹ̀yin èèyàn mi, kí lẹ́yìn náà rí sí fídíò yìí báyìí sìn? Ṣe gbọ́ ọ̀gá Farida tí Farida ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ as helper, torí ká tiẹ̀ máa porúkọ house help, house maid yẹn, ó máa ń gẹ́ta síbi, àbí kò yé yín báyìí? Ẹ jọ, ibo la fẹ́ bá yàrá ìjà? Hey! Farida, lórí kíni? Ó dáa o, nǹkan kan wà tí mò ń wò ó. Ẹ̀yin olùgbọ́ mi, àní ṣìgbọ́, àní ṣìwò. Mo fẹ́ kẹ́yìn abiyamọ, àwọn obìnrin, àwa sister, aunty, mummy, ẹ jẹ́ ká farabalẹ̀ lórí kíní. Ẹ̀yin daddy wa náà, ẹ lè bá wa dá sí i. Bóyá o ti ní experience kíní àbírọ́, jọ, kí ni ìwọ feel nípa fídíò Farida àtọ̀gá ẹ̀? Ọ̀gá ẹ̀ ń bi Farida, ṣe rí bucket tó wà lọ́wọ́ ẹ̀? Ó ti ṣàlàyé wípé bucket iná fi ń wẹ̀ ní bath, ní bathroom bọ̀. Ó ní Farida gbé jáde. Ẹjá gbé yẹn tì, bucket lásán ṣe ni. Ṣùgbọ́n nínú bucket yẹn, ó ní kí ló wà ń bẹ̀ tí Farida náà ń jẹ́ tó ń jẹ́rìí sí pé nǹkan tó wà ń bẹ̀, ìtọ̀ Farida àti nǹkan oṣù ẹ̀, lára àwọn nǹkan oṣù ẹ̀ ló wà nínú kinní yẹn, ìtọ̀ àti
Yàrá rùn nígbà tí ẹ̀jẹ̀ ṣe kí ni?
Menses, ẹ̀jẹ̀ papọ̀.
Ẹ̀jẹ̀ rùn nú ilé. Gbogbo bedsheet àwọn ọmọ, duvet.
What a combination! Kéèyàn wá mú kinní yẹn kó lọ máa mix ẹ̀ mọ́ oúnjẹ àbí ṣe oúnjẹ tí ènìyàn máa jẹ àbí mọ́ omi or what, I don't know.
I don't know ibi táwọn èèyàn míì ti rí wickedness láyé. Kí ló lè tẹ́lẹ̀ yìí náà? My point, màámi, is aunty mi, sister mi, gbogbo question tí ọ̀gá Farida ń béèrè lọ́wọ́ ẹ̀kọ́ ló bá mi. Kò rántí béèrè pé how long, how long ló ti ń ṣe bẹ́ẹ̀, torí èyí tí wọ́n rí báyìí, ó ti fi hàn gbangba gbangba pé kò ń ṣe first time tó máa kọ́kọ́ ṣe nìyẹn. Definitely, bóyá ó ní àwọn ibìkan tó ti lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn, tó jẹ́ pé nǹkan tó ṣe yìí, ó ti ṣe ṣe ṣe. Ọlọ́run ló mọ iye ibi tó ti lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ sì tó ti ṣe ṣe ṣe. Ọwọ́ èèyàn kan ló ti máa kọ, èèyàn kan ló máa sọ fún, ibì kan náà ti ń ṣe, tó ti practice ẹ̀, tó ti ṣe tẹ́lẹ̀ successfully. Àti gbà how long ló ti dọ́dọ̀ ọ̀gá Farida báyìí? Ó sọ how long tó ti dọ́dọ̀ ẹ̀. Ó sọ how long. Definitely, kì í ṣe pé torí pé ó ka nísìnyí kò mí pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe kinní yẹn náà. Ọlọ́run ló mọ̀gbà tó ti ṣe, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti fi kinní yẹn hàn léèmọ̀ báyìí. Torí Ọlọ́run, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ìyá máa ṣe nǹkan àwọn innocent children. Torí Ọlọ́run, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, àwa ìyá, ẹ̀yin sister mi, Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, á máa fàbọ̀ ẹ̀bù wá o. Bẹ́ẹ̀ gba ọmọ ọ̀dọ̀ ọkùnrin, kò sí bó ṣe lè kéré tó, kó gbọ́mọ kókó dání àti rọ́mọ̀dọ̀ ọkùnrin tó kékeré tó ń ṣoríṣiríṣi kíní ẹ̀ sí ẹnu ọmọ òkókó. Bó gba obìnrin àgàgà, wàhálà bẹ́ẹ̀. Olúwo ṣáà ní parẹ́ ẹ̀kú kó o tó lọ síbi iṣẹ́ ní Nàìjíríà, kó tó lọ sí ṣọ́ọ̀bù, kó tó mọ́mọ lọ sí school, kó tó lọ mọ́mọ padà, kó tó délé wá ṣoúnjẹ, pẹ̀lú traffic Nàìjíríà yẹn, pẹ̀lú gbogbo wàhálà. Ah, wàhálà dé, wàhálà ti dé, nǹkan ti bàjẹ́ jìnnà, nǹkan ti bàjẹ́ jìnnà. Nǹkan tí woman yìí ṣe, àwọn tá à ń pè ní house help wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èṣù gbénu wọn o. Èmi náà ní bad experience pẹ̀lú wọn o nígbà tí mo wà ní Nàìjíríà o. Ṣùgbọ́n nígbà tí ẹlẹ́dàá tèmi máa ṣọ́ èmi pẹ̀lú ọmọ kókó lọ́wọ́ mi, ní fúnra lára ẹ̀ ló ń ká o, ló kà tó ń confess, tó ní àwọn ẹgbẹ́ owó kò déédéé wá pè mí náà ni pé mo nice sóhun, pé nǹkan táwọn ẹgbẹ́ òní kò ń ṣe fọmọ mi, pé bó òun ò lè ṣe é. Ló sọ àwọn nǹkan tó ní kò ń ṣe, pé bí ó ní kò ó tẹ̀sọ́ débi pọ́n ní pé kò ń gbé wá sínú meeting, pé òun ò lè gbé. Ẹ wo àwa tá à ń bímọ, tá à ń gba àwọn house help, Ọlọ́run nìkan ló ń ṣọ́ àwọn ọmọ wa o. Ọlọ́run nìkan ló ń ṣọ́ àwọn ọmọ wa o. Ẹ bá mi share fídíò yìí kó go viral, kí gbogbo ẹ̀yin sister mi, ẹ̀yin ìyá, kẹ́ ẹ wà careful. Mi mọ bẹ́ẹ̀ Ọlọ́run ṣe máa ṣe, Ọlọ́run á mú ìrìnàjò yín rọrùn. Bóyá ẹ máa máa kó àwọn ọmọ yín, tẹ́ ẹ bá ní mọ́tò, kẹ́ máa kó wọn lọ sí school tó wà ní nearby shop yín. Tẹ́ ẹ bá ti kó wọn lọ bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa bọ̀. Bóyá oúnjẹ wọn, ẹ ti máa prepare tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ gbé ẹ fún yín fúnra lára yín, ẹ prepare, ẹ gbé sí nínú fíríjì di àárọ̀ ọjọ́ kejì, ẹ kàn dẹ̀ wọ́ ọmọ ẹ gbé fún. Because I don't know, me, my advice tí mo lè fún irú eléyìí, I mean, ẹ imagine ìgbà tó ti máa ṣe kinní ẹ̀ kó tó di pọ̀ ọ̀gá ẹ̀ rí. Ọ̀gá ẹ̀ ló dẹ̀ ń sọ bẹ́ẹ̀, òun ò fìyà jẹ, ó ní kò fìyà jẹun, ó ní nǹkan tó ń jẹ náà jọ ń jẹ, ó lóun ló ń bo oúnjẹ fúnra láì kọ́ má sọ pé ṣe ni ó máa fún lọ́tọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn obìnrin kan wà tó wicked, àwọn kan ni wọ́n wicked, tó máa wicked sí àwọn house help wọn yìí, táwọn house help fi ya wèrè, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe wá ya wèrè. Àti àwọn tí ò bá wá wicked sí wọn, tó nice sí wọn, àwọn àgàgà ni wọ́n máa hàn léèmọ̀ this time around. Kọ́lọ́n kókó wa yọ ni o. Màámi, jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé òun bá mi ṣọ́ àwọn ọmọ ọwọ́ ẹ̀? Ṣé òun bá mi ṣọ́ ìjáde ìwọlé wọn? Ṣé òun bá mi máa tó o bá ti ní house help tó mọ̀ ẹ́ pé ó máa ń stay pẹ̀lú àwọn ọmọ ju ìwọ lọ, as anytime tó bá ti dé tú ìwà pẹ̀lú àwọn ọmọ wa, táwọn ọmọ wa bẹ́ẹ̀, máa mú àwọn ọmọ ẹ more closer to you, máa bá wọn ṣeré, fa ojú wọn mọ́ra, kó máa béèrè question lọ́wọ́ wọn. Àwọn ọmọ kéékèèké máa ń like láti rojọ́. Má pa tó bá fẹ́ bá ẹ sọ̀rọ̀, tó mọ ẹ bá need attention, má shout, má pariwo mọ́ pé fi mí sílẹ̀, I'm on phone, I am this. Give her, give him or her attention. There is something important tó fẹ́ sọ fún ẹ. Béèrè question lọ́wọ́ wọn. Àìkọ́mọye àkẹ́mọye kan tí wọn ò mọ̀ tó ń ṣẹlẹ̀ tí wọ́n á sọ fẹ́, tí ó jẹ́ pé ìwọ ló máa mọ̀ pé kíní yẹn, you know it's a message. Tó ẹ̀yin tèmi, ikú ọ̀hún ò ní pọmọ mọ́ wa lọ́wọ́ o. A ní ṣe òṣìṣẹ́ gbà o, a ní fọwọ́ ara wa lọ gba èèyàn tó máa wá pa ọmọ mọ́ wa lọ́wọ́ o. Ayé wo ò ní bàjẹ́. Ikú ọmọ ò ní kan ẹnìkan ọ̀kan wa o. A ní ròǹgbé sọnù bí òṣèbí ọmọ. Ẹ jẹ́ káwa náà wà very careful, ká be at alert. Jọ èyí tí ìwọ náà ti ní experience títí ẹ, ìjọ lè ṣàlàyé ẹ̀ fún mi ní abẹ́ ẹ comment, kó comment síbi fídíò yìí, bá mi ṣe. Ǹjẹ́ kí nìkan náà tí ìwọ náà lè bá mi contribute sí fídíò yìí báyìí sìn? Advice wo la lè jọ fúnra wa? Má sì gbàgbé o láti bá mi ṣe kíni, láti bá mi subscribe sórí YouTube channel. O ṣé o, ire o.